Ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà. Mo ní bóyá kẹ́ ẹ wá ohun fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Níbí ni a ti máa máa yọ kòmọ́ òkun nínú àwọn ìròyìn lóríṣiríṣi bí wọ́n ti ń gbóná lálaalá lẹ́ ó máa gbọ́ wọn. Ẹ̀yin Ìgbò, òtútù ọmọ nàkwana, ẹ̀yin Haúsá, ẹ̀yin Yorùbá, ẹ máa káàárọ̀ o. Ẹ̀yin ọ̀rẹ́ mi ní Àgbádárìgì, mi káàárọ̀ o. Ẹ̀yin tìsókó, díwọ̀, gbogbo ẹ̀yin ará Nàìjíríà pátápátá là kí láì yólódì ẹnìkan. Ìròyìn tòní ó mà tún ti gba afẹ́fẹ́ o. Ẹ wo ìpínlẹ̀ márùn-ún tí àwọn èèyàn ti kú jùlọ lẹ́yìn tí Tinubu ti gbàjọba. Ẹ wo ìpínlẹ̀ márùn-ún tí àwọn èèyàn ti kú jùlọ lẹ́yìn tí Tinubu gba ìjọba. Gbogbo wa la mọ ìgbà tí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu gba ìjọba, tí wọ́n gba ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. A mọ̀ wípé ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ni bàbá dé orí àlééfà. Ní gbogbo ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tí Nàìjíríà pín sí ní ètò ààbò sì ti mẹ́hẹ. Èyí jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́ púpọ̀. Láti àríwá, ìwọ̀ oòrùn, ìyọ̀ oòrùn àti tó kù. Ìrètí àwọn èèyàn tẹ́lẹ̀ ni pé ìjọba Tinubu yóò rí ìṣòro ààbò yìí yanjú pẹ̀lú ìpolongo ìfọ̀kànbalẹ̀ tí bàbá ṣe. Ṣùgbọ́n lẹ́yìn ọdún kan gbáko, ìṣàkóso náà kò tiẹ̀ yàtọ̀ pàápàá sí tàtẹ̀yìnwá, kódà ṣe ló tún burú sí ni. Ìṣòro ìjínigbé gbowó, ìṣòwò ìjínigbé gbowó ìyẹn wá di òwò tó lówó lórí táwọn ọ̀daràn tí wọ́n ń ṣe lọ́pọ̀lọpọ̀. Pàápàá ni àwọn ènìyàn ni wọ́n ń ṣe o. Kódà ní ìwọ̀ oòrùn àríwá, ibẹ̀ ni èyí ti wọ́pọ̀ sí jù. Àwọn Boko Haram náà kò ṣíwọ́ ìdààmú, wọ́n ń dúnkokò máwọn èèyàn, wọ́n sì ń pa wọ́n ní bí ẹni pa ẹran iléyá. Ìyẹn ní àríwá ìlà oòrùn. Bákan náà lọ̀rọ̀ rí lápá gúúsù ìlà oòrùn náà, ìpànìyàn ń wáyé léraléra. Ọjọ́ kejì tí ìjọba tuntun gorí àlééfà ni àwọn agbébọn pa ènìyàn 25 ní Zamfara nílùú Maru. Ṣùgbọ́n ìjọba ń sọ pé àwọn ń gbìyànjú agbára àwọn láti yanjú ìṣòro yìí. Iléeṣẹ́ kan, Beacon Consulting, ó ṣe àtúpalẹ̀ ìpànìyàn tó wáyé lẹ́yìn ọdún kan tí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Àwọn ìpínlẹ̀ márùn-ún téèyàn ti kú jù àwọn náà rèé lẹ́sẹẹsẹ. Ìpínlẹ̀ Borno jẹ́ ọ̀kan lára àwọn ìlú tó ń kojú ìpèníjà jùlọ ní Nàìjíríà, pàápàá látìgbà tí Boko Haram ti gbéra sọ níbẹ̀ ní ọdún 2009. Pẹ̀lú gbogbo ìgbìyànjú àwọn ìjọba ìṣáájú àti ṣẹ́gun ikọ̀ apààyàn náà, àwọn ẹgbẹ́ náà ń gbilẹ̀ sí i ni. Àwọn ẹgbẹ́ bíi Jama'atu Ahlis Sunna Lidda'awati al-Jihad àti ISWAP kò dúró rárá. Èèyàn 2,100 2,070 ní àkọsílẹ̀ Beacon sọ pé àwọn agbébọn pa ní Borno láàárín ọdún 2023 sí àsìkò tí Ọ̀gbẹ́ni Ọlọ́lá jùlọ Bọ́lá Ahmed Tinubu gba ìjọba. Nǹkan míì tún ni pé àwọn ẹgbẹ́ apànìyàn náà tún ń kojú ara wọn, èyí tún mú ìjà wáyé ju ti àtẹ̀yìnwá lọ.
Aráàlú ló sì ń fi ẹ̀mí wọn dì í. Wọ́n fẹ̀mí wọn dì bí ìgbà tí ìṣasùn ń jò tí a wá fi nǹkan kan dì. Ó mà mà ṣe o. Èyí wáyé ní ìjọba ìbílẹ̀ Kukawa. Ọgọ́rùn-ún èèyàn míì tún ṣègbé lọ́jọ́ 19 oṣù kẹjọ 2023. Jama'atu Ahlis Sunna Lidda'Watil Jihad ló déédé sọ wàhálà kalẹ̀ fún àwọn èèyàn náà. Lọ́jọ́ 15 oṣù kẹfà ọdún 2023, Boko Haram kọlu àwọn abúlé kan níjọba ìbílẹ̀ Jere, èèyàn 15 ni wọ́n sì pa látàrí ìgbésùnmọ̀mí yìí. Ṣùgbọ́n ṣá, àwọn ológun ilé wa kò ní í fi àwọn apànìyàn náà lọ́rùn sílẹ̀. 100 ni wọ́n pa nínú àwọn ikọ̀ Jama'atu Ahlis Sunna níjọba ìbílẹ̀ Gwoza, ìyẹn lọ́jọ́ 11 oṣù kẹfà ọdún 2023. Gbọ́ mi yé o, kì í ṣe Ahlus-Sunnah wal-Jama'ah ni àwọn tí wọ́n pé wọ́n ń da nǹkan rú yìí o, kẹ́ ẹ gbọ́ yé o. Àwọn tí wọ́n ń sọ níbí yìí, àwọn tí wọ́n ń sọ níbí Jama'atu Ahli, àwọn tí wọ́n ń sọ níbí Jama'atu Ahli Sunnah, àwọn tí wọ́n ń sọ níbí ni Jama'atu Ahli Sunnah Lidawatil Jihad, Jama'atu Ahli Sunnah Lidawatil Jihad. Òun ni wọ́n ń sọ wípé wọ́n ń gbé sùmọ̀mí tí wọ́n sì ń fi ẹ̀mí àwọn èèyàn tí wọ́n fi ń ta káìtì. Ìjọba ìbílẹ̀ Marte àti Kukawa ní àwọn agbébọn ti pààyàn jù ní Borno, èèyàn 402, 402 àti 402 àti 300 àti 453, ìyẹn ni pé 347 ni wọ́n pa lábúlé kọ̀ọ̀kan. Ó ga, àfi kí Ọlọ́run kó máa ṣàánú wa ni, kí a má ṣẹ́ nílé lọ́jọ́ tébi ń palé, lọ́jọ́ tébi ń pọ̀nà ká má sí níbẹ̀. Kò jẹ́ ìjọlójú pé Zamfara ló ṣìkejì nínú àwọn ìpínlẹ̀ tí ó kù tí ó sùn jùlọ lẹ́yìn ọdún kan ìjọba Ààrẹ Tinubu. Ìdí tí ó fi rí bẹ́ẹ̀ ni pé àwọn ènìyàn ní ibẹ̀ máa ń kojú àwọn ajínigbé tó máa ń béèrè owó ńlá lẹ́yìn ìjínigbé ni. Àwọn agbébọn ń wọ Zamfara bó ṣe wù wọ́n ni, wọ́n ń wọ abúlé pa àwọn ènìyàn, bẹ́ẹ̀ ni wọ́n ń dá wọn lọ́nà ní márosẹ̀ tí wọ́n á jí wọn gbé sá lọ. Wọ́n á máa wọnú ilé lọ jí ènìyàn gbé ní Zamfara, wọn yóò sì kó wọn wọgbó lọ. Gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Ọ̀gbẹ́ni Dauda Lawal fi ẹ̀gbẹ́ Àkọ́yà lélẹ̀, ìyẹn mínísítà ètò ààbò wà níbẹ̀ pẹ̀lú, ṣùgbọ́n bákan náà lọmọ ṣe rí pẹ̀lú ààbò tó mẹ́hẹ. Èèyàn 761, ìyẹn òǹkà tó súnmọ́ 800 ló kú bí àkọsílẹ̀ bí kì í ṣe wí, ìyẹn láàárín 30 oṣù kẹfà ọdún 2023 sí oṣù karùn-ún ọdún 2024 tá a jọ wà yìí. Ọmọbìnrin tó lé ní 30 ìyẹn ni wọ́n jí gbé, wọ́n pa èèyàn 25 àti márùn 25 míì ní Maradun. Lọ́jọ́ 12 oṣù karùn-ún ọdún 2024 yìí, èèyàn 49 ni wọ́n pa níjọba ìbílẹ̀ Anka. Àwọn abúlé bíi Yar Sabaya, Farar àti Duhuwa ni wọ́n ti pa wọ́n. Àwọn tí wọ́n kú ní Maru jẹ́ 329 tí Tsafe sì jẹ́ 112. Àfi kí Elédùmarè ó gbà wá lọ́wọ́ ìjínigbé lọ́tùn-ún lósì.